Jẹ́ ṣe rí orí stage, ó yàtọ̀ sí studio. Mo mọ̀ lúlù gan-an, kò wọ studio. Studio is all about experience. Ìyàwó mi ni Alhaja Medinat Muhammadu Kazeem Adémọ́lá Ayélujára lórúkọ ẹ̀ tó mọ̀ sí Bàrí ti dé. Bàbá tó bí Barrister ló bá rẹ̀ mọ́. Tárẹ̀mú bá jẹ́ bàbá Mọ̀dínà, ta ló bí Mọ̀dínà? Nígbà gbéra mi kọ́ ńlá ni o, wàláì ẹ́ àyàgálú ọmọlùdẹ́lu tá òde rí ọmọlùjẹun aláhùn kú sọ yín. Bàbá ntí màá gbé lọ sọ́jà tí màá lọ tà tó tún gbé wálé padà, màá tún kó wálé. Mo gbé lọ́jà lọ́tà, mo gbowó èyí sì tà, mo sì gbé wálé padà. Bàbá, nǹkan tó dáa jù ni. Orúkọ mi ni Muhammadu Kazeem Adémọ́lá Ayélọjà Ògúnládé, tí àwọn èèyàn máa ń pè ní Ayéni Market. Mo lọ sí Ìbàdàn, Ìdí Àràbà mẹ́ta odò òkun ni mo ti ṣe ká primary school mi. Secondary school mo ṣe ní Ìbàdàn Grammar School, kó tó di pé àwa ṣí wá sí Èkó, àwọn ọmọ bọ́ sínú music. I'm from Ìbàdàn. Ibi olè gbé jàre olóorun. Lọ abálé nìbọn tí àwọn tá a bá lọ́wọ́ ẹ̀ lé fàájì náà fi ń ṣe, torí ọmọ ọba ọmọlé àkọ́pàdọ̀jà lèmi. Ọ̀pádọ̀jà wọ́n máa ń lù, wọ́n máa fi ṣe fàájì láàrin ló lé, wọ́n ń lù ta bí wọ́n fi nìkan bá ṣe nǹkan nínú pátí nínú agboolé, akólùjáde wọn á lù, wọ́n á sì ṣe fàájì. Bọ̀tò ní ìtẹ́mi lù òun lù lé wa, ìyá lù náà máa ń lù, wọ́n máa ń káwọn oríṣi àpàlà máa ń lù, ọ̀sákàrà lèmi ń lù, mi sì kọ́ mi kankan. Ó dà pọ̀ tí wà ní ẹ̀jẹ̀ ni, alhamdulillahi lọ́jọ́ tí ni. Ẹ ìlú bíbẹ̀ látòrí àwọn abọ́ tí ìyá mi fi wọn kóńgò gàrí tà, máa já ayọ̀ orí kóńgò yẹn, máa lọ wọ́n umbrella, máa fi ń ṣe ìlú gbà yẹn, máa lù ú. Àwọn ẹgbẹ́ mi gbogbo wọn máa ń péjọ, tá a máa ń péjọ, a máa ń lù nígbà ní sùkúl kan. Tá a bá jáde break báyìí, ó ti wà níbi kan tá a máa ń kó sí bẹ́ẹ̀ la máa lọ, tá a máa lù, táwọn kan máa kọrin tí màá bá wọn lù, máa lù ú. Ó ti bẹ̀rẹ̀ ti pẹ́, Ọlọ́run kọ́kọ́ dé ìgbìyànjú wa náà ní adé ni. Ah, olóòdó bá ṣe pọ̀ o. Ìbàdàn mo ti bẹ̀rẹ̀ kárí àpá lùlù fọlọ́rin náà. Ọ̀pọ̀ kọ́kọ́ ní Mọ̀súrù Àyìnlá nìbàdàn, classmate mi ni. Tó pẹ́ ó school ti ń kọrin yẹn, ó dẹ̀ lẹ́bùn, ó lóhùn gan. Mo ń sọ̀rọ̀, ó lè máa wò mí o kọ̀ kó jẹ́ pé kò sí mọ́, I don't know. Lọ́la àti àríra mọ́ láti gbà tó kàlù sí jáde primary six, àríra mọ́. Òun ni máa ń bá lù la máa ń ṣe káàkiri káàkiri káàkiri, kó tó di pé mo bá lọ́wọ́ ẹ̀gbọ́n mi kan, drummer ni, jazz ló ń play. Tẹ bá dé bàbá ẹ bá náà béèrè, ẹ bá róló ẹni olú, ẹ bá ní bàbá jazz, kò sẹ́ni tí ó mọ̀ ibi tó popular dé tọ́nà ń kẹ́ dé ara ẹ̀ lèmi ti tap. Jazz làwọn ń play, àwọn olùlù mọ̀kùnrin tí olórin tí ó mọ̀ wọ́n. Àṣìdá Àyìndé ní igisekele ní kọ́ bàbá adẹ́lẹ̀ fún wọn, Òbésèré ní kókó á di pé ẹ mọ̀ sẹ́yìn ìdíṣẹ́ wa kọ́lọ̀ kó ṣàánú wa, kókó wa mọ̀ ṣe ni àdánwò táwọn kàn bẹ́ẹ̀ ní ògbàdúrà ẹ̀ lórí. Àmọ́ inú gbogbo tá à ń ṣe iná, àmọ́ tó nífẹ̀ẹ́ sí, àmọ́ tí ò nífẹ̀ẹ́ sí, kọ́lọ́kọ́ máa ṣọ́ wa lórí ẹni tó ń ṣọ́ wa tá à sọ ni. Ẹsẹ̀ náà ti fi kàdánwò yẹn kàn wọ́n, wọ́n fi play drums yẹn, ọkàn dẹ́mẹsẹ̀ wọn ò lè play anything mọ́. Wọ́n tẹ̀ tó wá gbẹ́sẹ̀ ẹsẹ̀ sí òṣìṣẹ́ tó fi play drums ní à àtẹ̀sẹ̀ kan bodò ọ̀nífà tó rádà kejì sí ẹ̀gbọ́n ẹ má ṣe mọ́ níbi tó ní ọpọlọ ẹ̀ dé. Mi tí kì í ṣètọrọ tẹnu, kì í sì tìrì gbéraga. Mi tí rò drummer náà Nàìjíríà lé ní tó bá lóun mọ̀ ṣe jùlọ tó Ọlọ́run ló mọ̀ ṣe o, ṣùgbọ́n pé number one kéèyàn perfect lórí tó ń ṣe, number one ni. Wàláì wàláì, ẹ̀gbọ́n mi, ọmọ bàbá mi, ọmọ ìyá mi ni o, àkọ́bí bàbá mi lọ́kùnrin. Bọ̀dá bá dé bàlẹ̀ lónìí, ẹni onílù àbólórí wa ní sọmọ bàbá jazz tó bá lóun ò mọ̀, ó bẹ̀rẹ̀ kàrẹ́ lánàá ni ṣòwò ìjọ nìyẹn.
Pé Ayélọ́jà dẹ́kọ̀, ó fẹ́ lùlù o. Ṣékìlà Báìkà ni Alhaji Shakirudeen Akànní Ṣékìlà Báìkà wọn ni mo ń bá lùlù gbà yẹn. Àwọn adẹ́pọ̀ lẹ́yìn ẹ̀, aláwọ̀ afọ́jú bíi méjì, astagfirullah, àwọn àkàndá ẹ̀dá méjì, torí pé ó rí pé àwọn méjì àkàndá ẹ̀dá ni àwọn ẹ̀dá wò pé nǹkan ara pé á ọmọ yìí orí náà ó dẹ̀ lùlù báyìí. Wọ́n ní kẹ́mi step back fáwọn méjì, kan lu front, kan lu back. À ń pè kan ní àbẹ̀ kọ́lọ́ fọ̀rùn kẹ́, à ń pè kan náà ní núrù náà kọ́lọ́ fọ̀rùn kẹ́ yẹn náà lóye náà ti kú. Àwọn méjì yẹn perfect ni, but èyí àbẹ̀ yẹn mi bá nu báńdì ni, bẹ́ẹ̀ núrù yẹn ó bẹ́ mi nu báńdì ni. Shekila Baika, after Shekila Baika, Lamina Ajani Fuji Fadaka, after Yaya Excellency ní Dọ̀pẹ̀mú náà tó lórí pọ̀ Dọ̀pẹ̀mú àpọ̀mọ́kọ́ náà ní Smaila ọmọ Gara ni. Wọ́n pọ̀ ǹjẹ́ lè dákọ̀, wọ́n pọ̀ nìyẹn ní Dọ̀pẹ̀mú tàtijọ́ ṣe eré onílùdé. Ìyàwó mi ni Alájà Medinat Muhammadu Cousin Adémọlá Ayélujára lórúkọ ẹ̀ tó mọ̀ sí Bàrìtìdé. Àyàtọ̀ wà ń bẹ̀ gidi gan, wọ́n lọ jẹ́ ká bá olóríire tò. Gbogbo àtà lù sẹ́yìn yẹn náà, ọlọ́mọṣẹ́ wa níṣẹ́ láàrin àròwó iṣẹ́ pọ̀ ju tá à ń ṣe lọ, torí nígbà yẹn ẹ páàkì ẹ tún lùlù ni o, ẹ̀yin jango lẹ́rẹ̀ tó máa wà, òjò bá máa rọ náà inú ẹ̀rẹ̀ máa wà. Olójú àwọn onílù sìn tó mọ ogun tá à ń sọ yìí, torí àtẹ̀mí jẹ́nu mísíkì mi gbàdúrà kọ́ ọmọ ọmọ mi jẹ́ ìyá wà ní mísíkì gan, bẹ̀tẹ̀ bá jà tó bá forí rọ tó rẹ̀ mọ́ tó ń ṣe apàdà dọ̀bẹ̀ náà ni. Bí orí ọ̀gá mi kan tó ní pé téèyàn bá fẹ́ sùn kò ní sùn, Alhaji Sulaiman Alao Malaika ọ̀gá mi ni, bóyá bó ṣe máa ń kọ orin ẹ̀ tó gbogbo ìgbọ̀ngbù, ó ní èmi kọ́ ni òdodo àgbà mi sójú kan, màá sún máa tún gbìyànjú tuntun ní ṣíṣe. Ẹ̀mọ̀ téèyàn bá ti ń túbọ̀ tó ń ṣe tó ń tẹra mọ́ lójoojúmọ́, kó dé ọwọ́ lèèyàn fi ń lọ́lẹ̀ lójú kan kẹ́kọ̀ọ́ mọ́ pọ́ṣọ̀ tẹ̀fọ́ sílẹ̀ tẹ́ bá jí láàárọ̀ ẹ̀fọ́ ogun bẹ̀, tó bá jọ́ kejì ẹ̀ tó lọ bẹ̀ pọ́ṣọ̀ yẹn gangan tó bá máa tó ṣùkú sí mẹ́ta, ó máa ṣe kíni, ó máa lámì. Ìtumọ̀ ni pé èèyàn gbọ́dọ̀ jókòó bí orin wọn ní mákọjá mi olùgbàdà ìṣòro àkúlẹ̀ ẹ̀kọ́ wọn ní òun wá mọ́dà ńlá, òun wá iṣẹ́ owó, ó sì jókòó sínú ilé, ó lè rìn wá bá inú ilé àjáde síta ni òye jẹ́ nìyẹn. Ẹ ṣe rí orí stage ó yàtọ̀ sí studio. Mo mọ̀ lúlù gan-an, mo wọ studio. Studio is all about experience. Àmọ́ tó mọ̀ lúlù ń ta tẹ́ bá gbọ́ sórí stage báyìí, ó máa dùn débi pé gbá wá o, ẹ bá mu dé studio, ó lè má lè perform torí kò ní studio experience. Studio experience náà wà most important. Gbogbo tó lù lórí stage kan ló lu studio. Àwọn kan tó wà wọ́n pé studio náà ń lù wọ́n gbọ́ sórí stage, wọ́n lè má lè lù, torí hours tá à ń lò lórí stage ńgbà míì ó máa ń pọ̀ ju studio lọ. Studio mi wà ẹ̀pẹ́ lè má lè lù ju 3 hours, 4 hours lọ́wọ́ máa fi parí tẹ́fẹ́ ṣe, torí ẹ̀ wá best náà ni. Lórí stage ẹ lè wà bẹ́ẹ̀ 8 hours o, tẹ́ka máa wá lúlọ gbàgbàgbà gbogbogbogbogbò. All this 2000 náà all about strength. Tí o bá sí strength, strength la fi ń ṣiṣẹ́ tá à ń ṣe. So ìyàtọ̀ wà ní studio àti orí stage ni pé ẹni tí o bá ní experience kò lè lu studio, torí studio wà by experience ni, kì í ṣe pé mo mọ̀ ọ́ lù. Tẹ lórí stage, olórí mọ ẹ tó lè qualify, eléyìí qualify, eléyìí qualify. Ẹlòmíín tó mọ lára ju pé eré náà ló máa ń fà tẹ́lẹ̀ bá ti pọ̀ lórí stage tó serious lórí tó ń ṣe, if àtọkọ good lórí ẹ̀ gan, wọ́n á kà sí pé o mọ̀ ṣe ni, whereas ó mọ̀ ṣe, but eré ti pọ̀ jù lórí stage. Alhaji Sikiru Ayinde Barrister, àwọn kan orin kan wọ́n náà ń bá àfọ̀rúkẹ́ wọn ní, "Seriousness is the principle of business." Ká ṣiṣẹ́ láàkókò iṣẹ́, Tó yẹ ká ṣe, ká má ṣe yẹ̀yẹ́ lásìkò tó yẹ ká ṣiṣẹ́, ká lè jẹ gbádùn ara wa bó dọjọ́ alẹ́. Èèyàn tó sọ̀lẹ́ láyé ń bí kó lè jẹ gbádùn, bí ò tẹpá mọ́ṣẹ́ kò mà ní tẹ́ ẹ̀wọ̀ ọ̀rọ̀ yẹn. Sẹ́ni pé ìdí iṣẹ́ ni là ń mọ́ni lọ́lẹ̀ ló jẹ́ mi sàn. Síbẹ̀ kò dẹ̀ tún rí bẹ́ẹ̀. Òyìnbó ní the way you lay your bed, you lie on it. Tí olórin bá wà bí iṣẹ́ mi kan ń bọ̀ lọ́nà nísìnyí, ó ń bọ̀ lọ́nà, ń bọ̀ lọ́nà. Ayé lọ́jà mo sọ táìtì ẹ̀ láàrin olórin àti ìlú fáńfàní. Bọ̀tẹ́ ẹ̀ bá jókòó, tẹ́ ẹ bá wo orin ẹ̀ látòkè nílẹ̀, ó kọ́ alọ́gbọ́n, òye wà ń bẹ̀. Tó nílùú bá mọ̀ lùlù tó mọ̀ lùdé ojú ẹ̀kọ́ tó dára ẹ lójú, má rí rẹ̀ rí i pé ń bá bá sí mọ́kùsẹ́ kò tún sẹ́lómi mọ̀, má rí rẹ̀ bẹ́ẹ̀. Àwọn kan wà tó lè lu ẹ mọ́ lù tọ́lọ̀ ò gbà fún wọn. Ìgbà fún ọlọ́yin nǹkan ní tá à ń sọ yìí. Mo rẹ́ nìkan yẹ pé gbogbo ṣe ń lùlù ẹ̀ gangan gangan, ìlú ẹ̀ ò túnù tó bá pòwọ́ ẹ̀ lè gbọ́, ṣùgbọ́n ibi tó lọ gbé sí, pòṣọ́ tó lọ gbé sí, ó jà tó tọ́wọ́ ẹ yí gan tó ń róòlù, ó bá fòyín sọ́wọ́ kó ẹ máa róòlù báyìí. Ọlọ́run ló ń dé gbìyànjú èèyàn ládé. Tọ́lọ́rin bá wà tó bá yan onílù jẹ, àbòsí ara ẹ̀ ló ń ṣe. Dàrísẹ́wẹ́nà tó nílùú náà ń gbà yan olórin náà jẹ. Ok, ọ̀pọ̀ ẹ̀sìn play òun náà ní wá, ó ti gbowó lọ ẹlòmíì, wọ́n wá retí ẹ̀ wò rí ẹ onítorí pé play tó bá wọn lọ lánàá wọn ò fẹ́ ló tó tọ́, tó bá fẹ́ ló tí ò tẹ́ lọ́rùn, kò sí tó náà bá lọ fèsì olórin pé ẹ̀sà tó lè má jọ lórí ẹ̀ gangan ní fọ́ọ̀tì tiwa. Àwọn managers wọ́n da nǹkan orúkọ tó pọ̀ bọ́ tó dájú ní fún olórin kó máa ṣe kí ni, máa bẹ̀ wọ́n wọlé ẹ̀kọ̀ọ̀kan. Báwo ni, báwo ni ṣọ́ọ̀ṣẹ́ dẹ́yìn dáadáa tó lórí wa ṣe, ó máa help. Gbogbo tá à ń put blame lórí olórin, olórin ó lè má jẹ́ olórin náà ni, kò jẹ́ pé lọ́wọ́ àwọn manager ni. Ó ń ṣẹlẹ̀ níbi gbogbo ni o. Òwe tó máa pa fún ẹni pé kò sí mi ò ti ń dáná alẹ́ ẹ̀dẹ̀ ọmọ ẹ̀lú ìjọba wọn lọ ni. Nígbà tí a fún 20,000 tó lọ́dọ̀ gbé 10,000 lé lọ́wọ́, tí mo dẹ̀ pé tí mo ṣe wọ́ọ̀tì 20, kó tí wàá kó pé 20,000 lówó ẹ̀ o, ó yá fún mi lówó káàdì, máa fi tìfẹ́tìfẹ́ tinútinú fún ẹ. Kò ní dàbí ìgbà bóyá o ti sami lẹ́pàá látẹ̀yìn. Tó bá kó yẹn fún mi tí n bá lọ, tó bá jẹun tó ní second thought, á ní olórí rẹ̀ fún mi lélẹ̀ manager yẹn ni. Bẹ́ẹ̀ tó bá lè tí ò ní second thought, á ní ah, olórí tí ó yàn mí jẹ, ó ń bọ̀ ǹjọ́ mi. Olórí á ti gara pé ọmọ tó bá mi play 20,000 mo fún náà, àti bá pè é á dá mi lónà ọkàn ni ọpẹ níta ni èmi ni ìwọ ìwọ wo Ọlọ́run ló ń jẹ́ mi ni. Ah, ẹ gbọ́ pé mo ní kọ́ bá mi pè é ní gbàrà, kọ́ bá mi pè mí lórí èrò tẹ fún mi. Ẹ̀pọ̀ olórí àwọn ọ̀pọ̀ ètò ìrora ṣé 20,000 tó tó ni ó fẹ́ mi 20,000, èló wà fún 10,000 ṣe pé ta ló ní fọ́ọ̀tì. Olórí àwọn ọ̀pọ̀ lágbájá báyìí báyìí báyìí, mo ní kẹ́ ṣe báyìí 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 ni ẹ̀ á ní ẹ̀ má bínú ṣẹ́pà burú mọ́ ẹ̀ ń bá ti yàgbẹ́ sọ́nà lálọ́, ó fara ké sisi lábọ̀ tó ṣẹlẹ̀ lórí yẹn nìyẹn. Kò sẹ́ni tó ní pè níjà mbẹ́ torí mo mọ tí mò ń ṣe. Ànìgé bẹ́yẹ bá ṣe fò báyìí la máa ń sọ̀kú ẹ̀ o. Sẹ́ni music pé oríṣiríṣi díwọ́ èèmọ̀ bá ṣe gbórin wá láṣẹ fìlú ẹ̀ sí. Kò sẹ́ni tẹ́mi òlùlù fún fújì ni o, àpàlà ni o, Islamic ni o, even gospel. Most of record ọmọ abúlé èmi mò ń lù pẹ̀lú àwọn colleagues mi, torí ọ̀pọ̀ èèyàn ló jẹ́jọ́ ọmọ ẹnìkejì jáwádé ọmọ Islamic music ni o, bẹ́ẹ̀ Alhaji Sauti Arẹwà, Àpọ̀lẹ́ Ànábì, Mistura, even Baritide himself, Alhaji Ariyo, torí mo lò almost 23 years for being playing for Alhaji Dr. Waheed Ariyo, blessed memory, fún wọn kó tó di pé èmi náà tún wá wò I play for ní Fuji the present tense bye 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 ọ̀dọ̀ Alhaji King Sulaiman Alao Adekunle Madiba Kibla Ahelo ẹ̀yin ọmọ wa báyìí. Mo Mo láwọn ọ̀gá, kò ṣe gbogbo ẹni tí n bá tẹ́ kọ́lù lọ́dọ̀ ẹ̀ lọ́gẹ́ ẹ̀. Ẹ̀rìn olórúkọ ló ní sọ nítorí bábà tó ń gẹ̀rí pẹ̀lú rìwáyà ó lẹ́ni tó kọ́ wọn, ẹni fìbí sólóore ìyá ni ó jẹ kú. Alhaji Waheed Ọ̀yádolú, onílù Barrister, ọ̀gá mi ni. Alhaji Fatai Àyìnlá Olúpẹ̀rí, ọ̀gá mi ni. Àjàsá Jẹ̀lílì, ọ̀gá mi ni. Àgbẹ̀ Fatai Àgbẹ̀, ọkọ̀ náà agbègbè ọkọ̀ náà símọ́, ọ̀gá mi ni. Wọ́n pọ̀, wọ́n pọ̀. Núrẹ́nì ọmọ Sùmọ́là, ọ̀gá mi ni. Tó yẹ pé gbogbo àwọn náà la máa wò láwòkọ́ ṣe pé ah, ta ló lu record lágbájá báyìí ló lu àjókòó tì ní. Nígbà tí gbọ́ pé Barrister fẹ́ jáde báyìí, láì tẹ̀ mọ̀ pé má pàṣẹ tán mọ́ Alhaji Dr. Sikiru Ayinde Barrister, torí ilé wa, bàbá tó bí bàbá mi, ìyá tó bí bàbá mi, ìyá tó bí bàbá mi, bàbá tó bí ìyá tó bí bàbá mi, olókọ́wọ́ bàbá lájẹ́ ní Sound Studio, kábíyèsí ajé tó ṣaláìsí kọ́ lọ́ba àfọ̀rúkẹ́ wọn. Wọ́n pọ̀ bàbá yẹn ní ayé lọ́jà. Bàbá yẹn kankan ló ń jẹ́ ayé lọ́jà o, bẹ̀tẹ̀ bàbá yẹn wà active gan, active tó wá bí bàbá bí bàbá tèmi. Bàbá yẹn wá jọ bàbá mi, jọ bàbá yẹn gan. Báyìí ní ayé lọ́jà pé orúkọ mi yẹn mo gbé wọn náà mo já ayé lọ́jà lórúkọ ayé jẹjà ṣe reflect ní orúkọ mi o. Ògúnlàdé gangan sọ́ọ̀nì mi mọ̀ ọ́lá pé bàbá mi ń jẹ́ ayé lọ́jà, mi gòdè fẹ́ kórúkọ yẹn parun. Lèmi náà sì táàpù ayé lọ́jà yẹn. Ẹgbẹ́ mi ní alẹ́ orúkọ mi ni Muhammadu Kọ́sùm Adémọ́lá Ayélọ́jà Ògúnlàdé, lórúkọ yẹn ṣe reflect mbẹ́. Ẹ get mi? So adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fọjọ́ ìní náà tó jẹ́ káwa máa wà, torí gbogbo ìgbà téèyàn ẹ bá fẹ́ tàn láyé yìí, tó fẹ́ tàn, ó máa ní tàn. Kò sí bó ṣe fẹ́ wà láyé tó fẹ́ tàn tó ní ní tàn. So bàbá yẹn ló kọ́ Babalájé ní Sound Studio nìbàdàn. Nígbà bàbá yẹn náà kú, bàbá yẹn fa màálù wá, ó fún wa ní ẹran gbà yẹn. Sound Studio ilẹ̀ ẹ̀gbọ́n mi yẹn wá ń ṣe ní Ọ̀rànyàn nìbàdàn. Tó jẹ́ bá dé Ọ̀rànyàn, ilé wa ló fèsì ìsun ẹran. Ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé bàbá tó bí ìyá bàbá mi nìyẹn lọ́rànyàn. Ó yẹ jẹ́ mi. Máa assist ẹ lórí writers, because I'm also a writer, a music producer. Mi náà máa ń produce songwriters. Yeah, record mi ni máa lù fúnra mi, mọ mi ò bá wọn lọ sí outing lọ lùlù. Ó ti láwọn band ẹ̀ tó máa lọ ń bá lùlù ní outing. Àwọn one or two things lèmi kàn máa ṣe correction being ẹni tó wà nínú iṣẹ́ yẹn. Ẹ pé nísìnyí ni wọ́n ní furniture nísìnyí, kẹ ẹ jókòó lórí àgàgà jẹ kó gbé ṣubú. Kí ló wá sọ pé ṣe òun àbíká ìwọ délé welder kí géètì ẹ̀ á ti já dànù? Kí ni tí wọ́n mo ṣe welder gangan gangan? So that is it. Jẹ́ pé iṣẹ́ tẹ̀mí ń ṣe, máa make sure pé tí mò ń bá ṣe yẹn náà, ó gbọ́dọ̀ ṣe kíni, ó gbọ́dọ̀ wà intact. Káyọ̀ pé àbájọ kẹ́ni ìyàwó onílù ni àbájọ náà ló ṣe kẹ́ music rí báyìí. Di tí mo fi máa assist ni. Àwà ṣe ẹlọ́jà tó bá ti wọ̀, èkúta ti bá àwọn méjì ló bí fún mi. Àjọ wà lórí aṣọ tẹ́ ń wò lọ́rùn mi, aṣọ launch tàṣí Sunday tó lọ yìí ni launch record rẹ̀ tó pè ní Fuji Original. Islamic ló ń kọ tẹ́lẹ̀. Àwọn ìwà ń pọ̀ sí pé àwọn tó ń kọ Islamic, ṣé Fuji bàbá ẹ̀ wá fẹ́ ronú ṣọ́ọ̀tì ẹ̀ ní fún Fuji? Àwọn lóní òun lè kọ Fuji o, kì í ṣe pé òun lè kọ ọ̀gbìn dà pé Islamic ló ń kọ nígbà yìí bàbá òun. Nígbà bàbá òde sọ́ọ̀sì, òun lè yà síkẹ́ lè mọ̀ pé òun lè kọ́ láì kọ Fuji yẹn. Ó dẹ̀ kọ Sunday tó lọ yìí, on the 3 la ṣe launching album yẹn. Aṣọ launching ló wà lọ́rùn mi. Ẹ rí gbogbo nǹkan tó wà ní ayé yìí, gbogbo ẹ̀ wà lọ́wọ́ Ọlọ́run. Àwọn kankan wà tí ò yá wa tó sì hàn kedere báyìí sí Elédùmarè. Tí ọkùnrin àtobìnrin bá wà, kò sí pé wọ́n pé wọ́n àníjà yẹn, ẹ jẹ́ ká kọ́kọ́ tún dànù náà, misunderstanding máa wáyé. Bẹ̀rẹ̀ tó bá jọkùnrin tó mature, tó ní ọpọlọ, Á jókòó, àwọn kí ló ń fa misunderstanding? Ṣé closeness ẹ ti pọ̀ jù ní àbí kí ni? Tó bá rí pé jẹ́ kí n sún sẹ́yìn díẹ̀ mọ̀, torí most nǹkan oríṣiríṣi kan làgbọ́n tá ń sìn. Ọkọ bá pàyàwó, ìyàwó pọ̀kọ́, bíyàwó pọ̀kọ́, ọkọ pàyàwó, ọ̀kan ọ̀rọ̀ ásìdì síra wọn létí. Instead tí nǹkan báyìí máa wá fi ṣẹlẹ̀ láàrin tọkọ ya láya tá à ní ra mọ́, kọ́kọ́ àti àwọn tiẹ̀ wọ́n mọ́ wà láàrin wọn mọ́, kọ́kọ́ mọ́ wà sí mọ́, kò sí ní tíyàwó bá dán ó má wo bàbá yìí ó sì níbì kan tó ń gbà ṣe dáadáa sí mi, arántí ẹ̀ àbí bí báwo ni bẹ́ẹ̀ náà lọkọ náà máa rántí bẹ́ẹ̀ náà. Tẹ́yẹ̀ bá ń ṣe nǹkan bọ̀ tẹ́ bá ti pé ó dà pé misunderstanding fẹ́ máa wáyé all the time, ẹ̀ yẹ̀ fúnra yín, àjà nípa ti anything àjọ ń ṣe. Mo lè pè é báyìí nísìn kó gbé fóònù mi, ó lè pè mí at any time, so kò síjà láàrin wa, ọmọ ti wọ bẹ. Bàbá yẹn dáa, ó dáa pé ikú bàbá yẹn gan mi ló dùn jù, tó pé èèyàn fẹ́rẹ̀ èèyàn, wàláì tàláì súnmọ́bẹ̀láì lẹ́zílá ìlàhùwà, bàbá yẹn fẹ́ràn mi. Níbi tí mo kọ́kọ́ ti kọ́kọ́ gbà pé bàbá yẹn fẹ́ràn mi ò ju pé tẹ́lẹ̀ àti àbá ní misunderstanding, òun ẹ̀ pé obìnrin láìkí ẹjọ́ bẹ́rẹ́bẹ́rí àti gbàgbé lọ. Bàbá yẹn á pè mí pé ẹlòdì mi náà wà ní sà, ìyàwó ìtura bíbá yóò tún wà lójó bẹ́rẹ́bẹ́rí fún mi, ẹ wó làákàyè àgbàlagbà omi ìdánù o, ó ní kó lọ pè wá ní, mo ní lọ pè wá fún mi. Òkútẹ́gbà tí ẹ bá ríra ọ̀rọ̀ ti yàtọ̀. Bàbá yẹn ò mú mímú àná ọmọ pátápátá, bẹ́ẹ̀ ni pé àmì grandson fún bàbá yẹn gan, bí bàbá yẹn dáa dé, bí bàbá yẹn fẹ́ràn mi dé, bàbá yẹn ò kí ẹnì kankan ọmọ kankan sínú rẹ́kọ̀dù, èmi nìkan náà kì. Ẹ wò fẹ́ràn tó bá fẹ́ lọ studio, bá àjọ lọ studio ni, àjọ máa parí rẹ́kọ̀dù wọn ni. Tó bá láti fi sọmọdé ẹ ló Démọ́lá wà tí àwọn ẹ meet me at the chamber, kápá pa báwọn ní sọ̀lọ̀ nìyẹn. Tó bá dé bàbá ṣeré, wọn máa fún wa ní nǹkan tó ń bọ̀ ni pé a lọ studio lọ́la o. Tó bá sùn bá kọlẹ̀ kó máa ń ta wọn bá ń Démọ́lá ni wọ́n máa ṣílẹ̀kùn wàláì. Àwọn tó dẹ̀ tó bá dé studio kan bá ní ẹ ló Démọ́lá máa lo 10 minutes, 15 minutes, 18 minutes, kó máa ṣe báyìí, round up nìyẹn. Ẹ pé òun wò wé ó sọ tó fẹ́ kọ́ ti wà ń bì, ó kọ́ máa kọ topic pé ọmọ praising lecture, tó bá ti dórí ọmọ tí mo tí ó kọ lórí ọmọ tó fẹ́ kí o ti mọ àwọn tó fẹ́ kí lecture pé o tẹ́ dì mú nu rẹ́kọ̀dì tó fẹ́ ṣe òun sáyẹ̀sì rẹ́kọ̀dì lásán, ọwọ́ ẹ̀ náà ni màláìka ẹ̀ gbé Alhaji Sulaiman, ọwọ́ ẹ̀ ló mú. Ẹ mọ̀ kéèyàn jókòó intelligent, ó ọpọlọ yẹn ti pọ̀ jù, ó máa kọ́ tó bá tó kọ́ tó bá tó kọ́ tó àti lọ lé o, ó lè pè náà kejì pé ẹlẹ́dẹ́rẹ́jú nítorí ṣe lánàá yẹn rubbish ni, a máa tún ṣe, ó tún máa tún bẹ̀rẹ̀ ni. Àwọn àgbà rubbish kẹ pẹ̀lú gbogbo tó ẹ̀kọ́ lánàá yẹn kò tẹ́ lọ́rùn nìyẹn. So onílàákàyè ni bàbá yẹn dáa, ó da èèyàn lè wáyé títí ó bá kù síbi kan o, bẹ́ẹ̀ ní o ìrírí tí bàbá yẹn kù sí omi yẹn rí, ẹ lè sọ̀rọ̀ àbòsí fún bàbá tó bá tọ́ fún lẹ́nu wàá máa ló ń gbọ́ ni. Tó bá ọlọ́run bá dé ẹ ẹ lórí rẹ̀ mi wá ọ̀rọ̀ tó sọ fún mi lánàá tó ní Démọ́lá sọ yẹn, mo fẹ́ kó sọ lójú ẹni kó lè mọ̀ pé tó ń ṣe ò dáa, ṣé mo pàyà pápó sílẹ̀ yìí ṣe ẹ̀ ń lè fàyà ẹ̀ tẹ̀ ń lè sọ̀rọ̀ wá so ẹ lè lọ pàgbò sí lọ bá kó gbọ́ ẹ lè mú kí sẹ́ńtẹ̀ mọ́rọ́ tí jọ́ta ṣe rẹ́kọ̀dì Bàríwádé first record gbà, ó ti compose orin ẹlẹ́ tí ẹ ti wà lẹ́bàá 3 years. Abámúdọ́dọ̀ bàbá bá ní kò tí tàsíkò, kò tàsíkò kẹ́ ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, mo ní ẹ sà orin tá a kọ kò tí tàsíkò ní dádì àwọn èèyàn ti ń bú wa, ó ní pé kàn bú yín, ẹ bá lórí ìgúnnu kó òfurufú kó gbá kàbà kọ́ lọ́ọ́ rí bá tún ṣe ẹ gbọ́rọ̀. Àwọn abọ́ tàbá yà pè padà pé kó wa ó tún mú kẹ́ jáde sí mi níbẹ̀ ní sà, ó ní ẹ mú sẹ́yìn mú lọ sí ọ̀dọ̀ Alhaji Laula onídàádúà ní charity tẹ bá rántí gbà yẹn pé ẹ lọ gbé fún ọ gbà rẹ gbé dẹ́bẹ̀ lọ́tọ́ alọ́bẹ̀. Bàbá yẹn gbọ́ ní a máa drop ẹ̀. Mú ní à èmi tó rí ń gùn, èmi ò drop ẹ o, à drop orin báwo, a mú lọ ní kò ní kò sẹ́dà ẹ̀ pé ó dẹ̀ ń ṣe rehearsal every day, so ní bá fi eléyìí lẹ́nu sí kí ló fi máa ṣe ẹ̀dà Èmi dẹ̀ tèmi dẹ̀ mú àlè fi kíní mẹ́sà. Ó lọ́rọ̀ yẹn yé mi, ó dẹ̀ dàbọ̀ ṣiṣẹ́ yẹn, torí pé ọ̀pọ̀ ìlú rẹ̀ bá fi lẹ́sẹ̀ yẹn lẹ̀ fún un, wọ́n lè jẹ́ pé orí ẹlẹ́nu máa gbọ́ ní níbòmíì. Wọ́n tó dé àtúnlọ́ bá bàbá ní òkè ẹ lọ bá Moxin. Ó ṣe mọtí Moxin o, ẹ̀kọ́ Moxin pé méjì Nkaila Moxin wà ní ká lọ bá lọ fún oníṣẹ́ yẹn. Ó dẹ̀ ló dá ní àpọ̀tì, ó lè ṣe personal record o. Ah, mo tó lè ṣe personal record ní record, first record, kí la fẹ́ fi tà? Ah, ó ní ó dùn. Ah, ó ní ó dùn kọ́ ẹ̀wọ̀ ẹni kóra ni ó ta ara fẹ́ràn wa ní ẹwọ́ obìnrin kan ẹni bá jọ kọ joint. Ah, obìnrin, ó ní gbogbo obìnrin táwọn máa lọ bá ní sọmọ àdìkà lọ máa wó wá ní o, ẹ̀yin náà bá ṣe kẹ́ mú wá lẹ̀ lówó lọ́nu. Ó ní dáa lè ṣe ni mo ti gbọ́, mo ṣe kú lọ́dún ẹ̀ nìyẹn. Bá lọ bá Babs yàrá pàjá àwa record yà fẹ́ ṣe ní à, kí ló ń kọ? Mo ní Islamic. Ó ní kí ló dé lè kọ fújì? Ní fújì bàbá wọn kọ, ní wàá lè kọ fújì kó wá wà lè kọ fújì. Àwa tó kó kágárò wa kó bẹ́ẹ̀ pé fújì lélẹ́yìí wá o. Ó ń dẹ̀rẹ̀ Muslim gidi ni, má tẹ̀ kọrin fújì lẹ́gbẹ̀ẹ́, kì í dá mi lóhùn. Fújì bàbá ẹ̀gàn kò ń kọ́ gbà yẹn, kò ń kọ́. Ó máa ń fèsì Islamic yẹn bí kò máa ṣe ẹ̀ńgbọ́n Ọlọ́run lásìkò yá, bàbá ló yá. Tomorrow you are going to studio. Àdẹ̀ lọ ṣe lọ́dọ̀ fàlùbáríkà sí bẹ̀rẹ̀ lọ fún alájà àríyọ̀ ẹgbọ́n bàbá yẹn ṣe gbọ́ báyìí yẹn ni wow, ó dáa. Ah, mo tó fi mú alájà àríyọ̀ sáyẹ̀nsì pé ó ti dáa, ẹ fi òkú lẹ́fọ̀ọ́ náà wàá fi ṣẹ́ ẹ lẹ́ni. Àwọn lọ fún bàbá, bàbá ní àwọn ò lè play ẹ̀ báyìí tó wà fẹ́ lọ studio lọ́tùnla, kó máa jẹ́ gbogbo ohun tó wà nù ẹ̀ ló máa wọnú memory àwọn, báwọn ò gbọdọ̀ gbọ́. Bí táwọn bá record tán, àwọn á gbọ́. Wọn lọ ṣe bisimilayi, ó ṣe ẹ̀dẹ́ wárí sáyé lọ́jà, mo ṣe tán lọ́hùn, Bàrí ti dé, ọ̀rọ̀ mi ò ní sọ lọ́hùn, tribute to Barrister. Ó ṣe àwọn oríṣiríṣi àwọn fídíò, àwọn live náà, kó tó di pé wọ́n ṣe fújì original bẹ́ẹ̀ tó ti pẹ́ ń bẹ̀. Ọlọ́kùn ṣàánú wa. 33 years on stage la ṣe lọ ní Sunday tó lọ yìí. Kò lè sí ọ̀rọ̀ tọ́rọ̀ bàbá mi nílùú lọ́wọ́ àmẹ́ kí mo fẹ́ lù. Ṣé ní ojú fẹ́ gbàlùmọ́ lọ́wọ́ ni àbí wàhídì àbí núrẹ́nì? Ọ̀gá mi ò gbà wọ́n yẹn, òun wà láàrin àwọn fújì mú mi torí Alhaji Shina Akànnì, mo dúpẹ́ wọn, mo wà ní àwọn tàjọ ṣe fújì, mo yẹ tó ṣe mo dúpẹ́ táìtù rẹ́kọ̀dù ẹ̀, mo dúpẹ́. Irú tẹ̀sán-sìn ó fẹ́ wáyé bẹ̀tà wá ṣetán lọ́hùn, bẹ̀tà àwọn onílù yẹn ni wọ́n ṣe báyìí fúnra wọn. Nígbà wọn pè wá, àwọn onílù yẹn kọ́ wọn lájọ máa lù ú ni. Wọn kọ́ nídìí professional touch pẹ̀lú music. Àwọn onímọ̀ pé àwọn ń gbọ́ pé àwa la ń lu gbá, là ń lu àwo, là ń lu kòkó bá máa sásùn pé kọ̀ọ̀kan fẹ́ feel touches wa nínú music àwọn rẹ̀ lóyá. Nígbà dé studio, ara wọn tí wọ́n pè pé àjọ lù wọn, ó lù wọn àpò rẹ̀, most of them switch off, wọ́n ti pa fóònù. Ètò tán fóònù, ó ní òun wà, ó ní kí ló dé dà, wọn ò ní fóònù lówó dà, wọ́n ṣe ní fún ẹ lówó. Ó dà tí wọ́n bá wá, àwa claim owó fún ẹ. Tó wọ́n bá claim owó fún ẹ, tó bá fún wa lówó, kò sí tó fẹ́ ná wa láti jọ nú ẹ̀. Nígbà ẹ̀pọ̀ ọmọ ìyá kan la pera wa, inú kan nílùú ní ìlú onínú méjì, inú kan ní ẹ bá lùlù bá ṣàbòsí ó nu Ọlọ́run ìlú ẹnu wọn ò dẹ̀ wá àfi ṣiṣẹ́ yẹn jọ yẹn. Nígbà ṣiṣẹ́ yẹn lọ, wọ́n sanwó tó fẹ́ san bẹ̀tọ́lá pé wọ́n pé mo sọ kí nìkan lẹ́ẹ̀kan pé àwọn owó yẹn náà ń pé at times olórin sanwó, àwọn tó fún àwọn olówó sanwó pé mi ò bá yẹn jẹ́, n tí n bá jẹ màá ní mo jẹ, tí n bá jẹ ìsánì fọ́ọ̀sì mi dé níwọ̀n fún mi pé bẹ́ẹ̀ ó ká mi lára. Mo wá pé olórin wà surprise. Mo tún wá rí pé kó má lọ fi tèmi kó bá àwọn pípì yẹn, mi béèrè pè mọ́. Olórin wá pè mí pé báwo ni ṣọ́ọ̀tì mi gbé call mọ́, but ó pè mí ju kó yàn mí jẹ kó sọ fún mi ju kó yàn mí jẹ kó má sọ fún mi lọ. Mi ò cheat èèyàn bẹ́ẹ̀, tó bá cheat mi nígbà but àwọn kankan wà lẹ́yìn náà máa ń filẹ̀ fọlọ́hún.
Mr Fuji Múrí náà, mo wà náà tá a jọ ṣe ìsèmítì tó ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn ṣínàkùnrin ló ṣẹlẹ̀ lọ́dọ̀ àtàwọn ẹ̀ náà bẹ́ẹ̀, but ó lè má jòló ọwọ́ olórin ló ti wá kó já wọn tó lóró máa sanwó. Mo mọ̀ pé máa sanwó. Èyí tí mi ò sá lè jẹ, sá lè sọ pé mo jẹ́ èmi rẹ̀ ń parọ́. Wọ́n wá lè sanwó tán, wọ́n máa fún wa wàhálà tí wọ́n nìyẹn. Kò ní kí n má débi tí mo fẹ́ dé. Orí ẹ̀ wọ́n ṣe wọ́n wò pè mí, èmi lóde ní ìpínpín lọ́bẹ̀. Ó máa ń wáyé bẹ́ẹ̀, bọ̀ tá a bá rí wọn, tá a bá jọ sọ̀rọ̀ pé wá, tó bá serious, tó bá wọ̀ tí àwọn pé aláàjì, ẹ jẹ́ kí àjọṣe pẹ̀lú àwọn pípì bẹ̀. Tó bá yẹ pé kò serious, tó yẹ pé òun ò láìpẹ́ ọwọ́ ẹ̀ bóun náà ti ní one or two things tó ń ṣe ń bẹ̀, wọ́n ní láwọn ò lò. Record àti live ó yàtọ̀ síra wọn. Ìdí tí record yàtọ̀ sí live ni pé tí bá ní olórí ẹbí o, ẹ lọ mú first live tẹ́ fi bẹ̀rẹ̀ presenter yín wá, ṣe lè rí mú wá? Ẹ lè rí tó wọ́n ti ó ti pẹ́ bẹ́ẹ̀ rí mú wá gan bẹ́ẹ̀ play kò ní play tó ló ti pẹ́. But record kẹ́ tó tójú bọ́lé ilé bíi 20 ẹ̀rẹ́ nìkan mú jáde, nítorí pé record nìyẹn. Tẹ́lá ní ẹlú first live Barrister kò lọ mú ẹ, wọn ò lè rí mú, wọn ò lè produce ẹ̀. Bàbá produce ẹ̀ kò ní kọrin dáadáa bí kò ti já ká ti lẹ̀ pa. But first record Barrister ṣe é mọ́ abẹ́ mọ́ ìtumọ̀ record. Record, that's the record, not live. Ẹ kò ti yàtọ̀ síra wọn. Olóòrè rẹ̀ ní fẹ́ kí nǹkan òun bàjẹ́. Mistake wọn ti wọ́n náà ká tẹ̀ dúpẹ́ lọ́nà náà pé technology change. Olden days, tẹ́ bá fẹ́ kọrin 25 minutes, tẹ́ bá ti ń bọ̀ lórí 24 minutes, tẹ́ bá lè ṣe mistake ní 24 minutes 40 seconds, ẹ̀ tó ẹsẹ̀ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ni nígbà yẹn. So ẹ ti rehearse pa dáadáa lé góó, ó ti máa rehearse pa sí pé olórin àti wà perfect, onílù àti wà perfect. Ibi tó ti fẹ́ lu kúnkúrú kúnkúrú, o gbọ́dọ̀ ti mọ̀ bẹ̀, o gbọ́dọ̀ lọ lu kúnkúrú kúnkúrú síbi tó yẹ kó lù sí. Wọ́n ṣe pé fún studio ni, torí wàhálà yẹn strength náà fi ń lù ló ti lè rẹ̀ wọ́n. Ìmí ìbáyọ̀ lè jẹ́ pé márùn náà máa mú kó tó rí perfect. But nísìn, ẹ bá ṣe mistake, oh, digital world pàpà wọ́n ti yọ, o ti play music, o ti máa dẹ́gbẹ̀ ẹ̀ táìbọ̀dù rẹ̀ nímọ̀ la ṣe ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run nísìn báyìí pé music ti yàtọ̀. But olóòrùn ní àlá o, ẹni tí ò wà professional kó ṣiṣẹ́ òun professional ló máa wá. But ní ìsìtàbà tí wọ́n á débẹ̀ ní àwọn àtàtì pé ẹni lọ́fẹ́ làní ẹni lọ́fẹ́ lò aláyé ẹja jọ ṣiṣẹ́ yìí, tá a bá ṣe ó jọ gbóríyìn fún wa ni, torí ó máa hard fún onílù ọ̀tá kó wá bá yín ṣe record tán, ó ń lọ tiẹ̀ ni tí ó bá yín play orí stage. Tó bá dórí stage, tó bá kọ orin yẹn, àwọn ọmọ tó fún wọn ní idea bọ́ọ̀ ló ṣe fẹ́ lù, ó máa hard fún. But tá a bá jọ lù ú, torí pa jọ lù together ni, ó ti máa master ẹ̀. Tẹ́ bá kọrin, ó máa lùlù ẹ̀. Tẹ́ bá kọrin, ó máa lùlù ẹ̀. Lọ́sẹ̀ ń jẹ́ pé lágbájá ó mọ̀wọ́ lágbájá tó ń ṣẹlẹ̀. Ẹ̀kọ́ tí fojú mú wọn. Ìgbà tó yẹ bá pẹ́ gidi, yẹ bá bóná Ọlọ́run mọ́ra, Ọlọ́run ó bì. Aláàjì Sùláì làwọn màláìkà ni lọ́wọ́ yìí o. Alhamdulillahi, kò wá tún sọ lórí lásán. Tẹ́ bá gbé kankan dání, tó bá rí i pé kí ni ẹ fẹ́ mẹ́ẹ̀, ó máa assist. Eré yìí bí orin ẹni o, èèmọ̀ ni, kì í ṣe ó kọjá ọ̀rọ̀ pàǹpọ̀n tí n bá pọ̀n lórí irọ́, ó máa hàn síta gàràgbàràgbà ó síta pé Aláàjì Sùláì làwọn màláìkà. Iṣẹ́ mi ń gbà mo ṣe tán, mo ti parí, mo ti bẹ̀rẹ̀ sẹ́yìn náà lọ́wọ́ one and two things. Wọ́n dá àárín kan fẹ́ wàhálà, ó jáde tán súnmọ́ bí láìlẹ̀ sí láìlá wà ó ṣe ó no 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 no. Ẹni tó yàn wẹ́yìn tó yàn rí ni wọ́n ṣe tán, wọ́n dá ọ dúró tán, ó dẹ̀ ṣe lọ́wọ́ yìí o. Ẹni sẹ́ríkì mègídá, ẹni Haúsá bá jẹ́ ní owó ẹ̀ ní pín sẹ́ríkì mègídá o. Alhaji Sùláì làwọn màláìka kọ́lọ́ bá pa fún wa ìrànlọ́wọ́ ẹ̀ nínú ayé wa ó Ọlọ́run ń lò ó fáwa náà láwọn aspect kọ̀ọ̀kan. Kò dẹ̀ ṣe mi nìkan, gbogbo àwọn tó ń tẹ̀lé ni, even àwọn tó ń ta sweet lójú agbo, tó ń ta sweet lójú agbo, ó kọ́ lè wọ́n wáyé pé ìgbà ìṣe wa ní báyìí, wàláì wàláì súnmọ́ bẹ̀láì máa ṣiṣẹ́ no one tó ń tẹ̀lé màláìka o àti pákà àti mi tí ì rí tó bá ní alájí ò dáa, tó bá sọ bí òbó lọ́lọ́ mọ́ra ni. Kò sẹ́ni tí ò tú kàṣà sí nígbà tó ń ṣe fàtà, ó ṣe bó ṣe dá lé ló ń dáńtà, wọn náà dẹ̀ ṣe rán ni. Ẹ̀dẹ̀ mọ̀ pé Gbogbo èèyàn kọ́ lọ́lọ́run fi irú kan báyìí náà ràn ọ́. Ẹlòmíì Ọlọ́run ràn kò ní jíṣẹ́, kò rán yín iṣẹ́, ara tiẹ̀ ló máa dù. Ọlọ́run ọba ọlọ́jọ́ òní kó mọ́ padà lẹ́yìn ẹ̀, kó túbọ̀ máa bá a gbé ga sí i. Ajá náà bo àbò ni o, omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni. Orin ẹ̀mú kọ fún yẹn tí rẹ́kọ̀dù ẹ̀. Àbá tó gbáyìndé o, Agbájé lọ́lá, òun ló bá rẹ̀ mú tó ń jẹ́ Nurudeen ni. Ìfánù ìyá ọmọ ṣubú ọlá, má kú má sọnù Àrẹ̀mú adé mi, má tún má máa gbé mi o, ọmọ ìyá dùn. Bàbá tó bí Barrister ló bá rẹ̀ mú. Tárẹ̀mú bá jẹ́ bàbá Mọ̀dínà, ta ló bí Mọ̀dínà? Mùsùlùmọ́ ágà náà àbò àbò ni wọ́n ò fi bo bọ̀ Barrister ló tọ́. Tí a bá dójú Barrister, bá ní Barrister èyí kọ́ lẹ bí Mọ̀dínà nínú, ó máa bá yín fà gidi, àfàgùn ní àfàjá ni. Abẹ́ ẹ̀ ni pé pé Mọ̀dínà lọ́mọ Barrister, ọmọ Barrister ni, ta ló máa sọ pé rọ́? Bẹ́ẹ̀ pé lọ́mọ Nurudeen, ọmọ Nurudeen, ta ló máa sọ pé rọ́? Omi inú ẹ̀kọ́ ẹ̀kọ́ ni. Very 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 happy. Ó tó sèjì ká àwọn ẹ̀gbọ́n alájà bá mi fà pé bó eléèkẹ́ bó ti wá ẹ̀jì ní shut up, wọn ló fẹ́ fún rẹ ni. Someone was come. Bàbá ẹ̀yẹ bàbá yẹn, wàláì wàláì, inú àwọn sọ tẹ́lẹ̀ bàbá yẹn, ó ní tí bá ń bẹ láyé kẹ́ ẹ̀ máa ṣèrántí mi, tí bá pẹ̀yìn dà kẹ́ ẹ̀ máa jẹ̀rọ mi, kí fi jáná bí Muhammad mi akẹ́yìndé bàbá àfa àti ẹ̀wọ̀n tó sọ lẹ́nà sallallahu alayhi wa sallam, ṣé àmà jẹ̀rẹ̀ òkú Barrister tajà yẹ olóore mi lọ. Kò sí rẹ́kọ̀dì Barrister tẹ́ bá sọ sí báyìí tọ́pẹ̀ lálùbáríkà ni ẹ o. Gbogbo tá à ń ṣe lójú ara wa, tá à ń gbélé ayé ṣe nígbà táwa láyé kọ́ o, àtúbọ̀tán ni o. Ó dìgbà tí ẹ bá sọ àríwọ̀ orí ẹ̀ka lẹ̀ kẹ́ ẹ tó mọ̀ pé ìyẹn lélẹ̀. Àmọ́ ìyàwó tó wà láyé yẹ pé bẹ́ẹ̀ ní ọwọ́ tá a wà yẹn tí mo sì lè fi compare Barrister ní wà ní attitude. Ah, Alhaji Sulaiman, wàláì wàláì, bóyá jẹ́ nìyẹn. Mo ṣe rí tó jáde ẹni pé ẹ̀pá wéwé kan wà sẹ́yìn nípa onílù ò dáa, onílù lójú kòkòrò, àwọn olórin náà ò dáa, olórin ló lè tèmi rò papọ̀ tí mo ṣe gbéṣẹ́ yẹn jáde nìyẹn. Ẹ bá wo ṣe iṣẹ́ yẹn máa tó jáde orí KS1 Malaika lẹ́tí máa wò, KS1 Malaika YouTube bẹ̀lẹ̀ tí máa ríṣẹ́ yẹn. Mo sọ tolórin, aṣọ tó nílù, Alhaji Sulaiman Alao ló dúró fọlórin, èmi ni mo dúró fáwọn onílù nínú iṣẹ́ yẹn. Kò ń ṣe orin lásán, kò ń ṣe eré, mo kọrin bẹ́ẹ̀ ni o. Olden days, onílù ló máa ń pè pé onílù wo lẹ pè ní, kì í ṣe lórin wo lẹ pè. Onílù ló máa ń lọ wó lórin tí ó wà kọrin. Bàbá tátà lọ làmú onílù ni, àwọn odò láyé rẹ̀ mú àwọn chief commander tó yẹ pé onílù ló máa pò wọ́n wá pẹ̀. Kí ló wá dé tí olórin wa overtake onílù? Inú ṣáyé lọ́jà ilẹ̀ tí máa rí. Ẹ bá fẹ́ mọ kókó gbogbo ẹ̀ pé kí ló fà á tó fi jọ́pọ̀ lórí ló wá pín owó fún onílù, kò sí máa ṣe fẹ́ wà náà létí à á lọ gà. Èèyàn lè wá bìkan tí kò bá ní pé àyè nìkan lọ gá ẹ̀, ọ̀gá gbọ́dọ̀ wà mbẹ̀. But èmi ìwé ìmọ̀pọ̀ tó nílù bá wà tó bá yọ olórin jẹ, ó ṣàbòsí ara ẹ̀ ní. Bólórin bá wà tó bá yọ onílù jẹ, ó ṣàbòsí ara ẹ̀ ní. Àwọn akọ́lá fẹ́ dájọ́ yẹn, Ọlọ́run ní ó dáa. Ẹlòmíì wọ́n fún ní 1 1 naira lórí ìlú yẹn tá àlùbáríkà gùn. Wọ́n dẹ̀ fẹ́ lòmíì ní 1 million tí ò sí kankan. Ẹ bẹ̀rẹ̀ pé kí ni achievement ẹ̀, kò lè mention ẹ̀. Kọ́lọ́ni tó wò pé ah, kí ló kàn báyìí? Ó yá, ìwọ ẹ̀ka lọ London lónílùdé tí ò gbà kọ́bọ̀ lọ́wọ́ wọn. Ẹlòmíì tó bá mú ẹ lọ bí alọ́ láti ìbàdàn tó bá dé, ó mọ̀ sanwó ẹ̀ o.
Wàá sanwó kó lórí wàá mú ẹ̀ pé àpè ìwọ ìwọ ìwà lọ London. Olórí kan mọ́ onílù lọ London. Number one, àmọ́ àwọn tó ti ṣe pé fámi ó dé lọ́dọ̀ gbà wáyé, kò tí lóṣù 3 báyìí, mini flat ló ń gbé, kọjú sí mi, kọjú sí ẹ. Ó ní káwọn ìyàwó ọmọ àti ìyàwó kan lọ gba flat ni. Ṣé irú ẹ fẹ́ ṣépè fún lórí ẹ? Ó lè ṣépè fún, yóò mọ ṣàdúrà fún ni. Alhaji Barrister inú àdìsí wọn tó sílẹ̀ kan tó kú, ọ̀nà ẹ̀dá yòówù tó ń ṣe rere láyé, tọmọ ìbùnú ẹ̀dá àmọ̀ ń ṣépè fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ó ṣàdúrà fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ó ṣàdúrà fún. Ẹ̀dá yòówù tó ń ṣe ìkà láyé, tọmọ ìbùnú ẹ̀dá àmọ̀ ń ṣàdúrà fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ó máa ṣépè fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ó máa ṣe. Ó ti ẹ̀ lánìí, ó ti wà nílẹ̀ bẹ́ẹ̀. Tó o bá ṣe dáadáa fún olóore, olóore lè wọ́ ṣùṣùṣù rẹ̀, ó lè máa sáàfù ẹ̀ kó o rò pé ó fìyà jẹ ni. Ó lè máa watch nínú àwọn ẹ̀dá olóore tó wà, ó máa wù ẹ́ tó bá rí pé wà lóyà tó tọ́ sẹ́ máa ṣe fún ẹ láì ní ẹ lára. Bẹ́ẹ̀ bá ti kú wà lóyà, àwọn náà ṣe ségesège ni. Ó kò máa jẹ́ kó yẹ kó tó bá ti mọ̀ pé ó ti sú ẹ, jẹ́ kó mọ̀. Ó bá ti mọ̀ pé iṣẹ́ ìṣú ẹ, jẹ́ kó mọ̀. Ọlọ́bọ̀n ló kọjá o, kò gbà, kò dìjà ajé, kò gbà ipá ọ̀rajà, ipá ọ̀tá, ọ̀rẹ́njọ́rẹ́ ọ̀rànjọ́ra ṣẹlẹ̀ nìkan kó dúpẹ́ pé ìyá Sàkì, mo dúpẹ́ láàrin pé ẹ̀tọ́pọ̀ fún mi ẹ̀rí rí kò wá bí okú bàbá mi, mo gbọ́ rí, mi ò gbọ́ wá, kò sunkún, kò dẹ̀ sí ìdòyìn tuntun nípa ajá bùyàn jẹ pé ọba rí burú ẹ̀ mọ̀ lánàá, ó bu ajá jẹ, ìyẹn lè mọ̀ pé ẹ́ ó bu ajá jẹ tó ti di dìgbò olújí ni. So báwọn ṣe jẹ́ nìyẹn. Tó lórí bá ṣe dáadáa, sọ pé ó ṣe. Tó lórí bá ṣe dáadáa fún ẹ, tó bá ṣe tó bá bonú Ọlọ́run mọ́ra, ìwọ́nu Ọlọ́run ònu. Ẹ jẹ́ ká speak out pé ó ṣe dáadáa. Ẹ gba owó ọ̀rọ̀ tí ọ̀gá mi kan tó ṣẹlẹ̀ nígbà kan, ẹ wòrán nìsín, ẹ̀bùkà bí ẹ̀ máa ti wà níbẹ̀ padà ájà páàní jà yẹn, irọ́ ni. Bọ́n tó dájú ni pé carry consign. Ó gba ọ̀gá mi ń gbádùn bẹ́ẹ̀ báyìí nìsín, bẹ́ẹ̀ ń gbà yẹn náà, tí ó bá já àjà yẹn, ó possible. Yorùbá tó ní Yorùbá, mo dúpẹ́ pé Yorùbá ni mí. Ẹni kí nìdí Yorùbá ní tó mi àmù ò bá dàrú kò lè tòrò. Ẹ wo bí tọ́lọ́ fi omi Yorùbá, ẹ wo àwòrán wọn kékeré náà, ọ̀rọ̀ Yorùbá rẹ̀ kò ní lọ láì ṣe. Mọ̀ padà síbẹ̀, ó wẹ́kọ̀mù wọn padà ọ̀dọ̀ rẹ̀, ó jọ ń ṣe bọ̀ ni. Ó wò pé ó ti jìyà lẹ́yìn, ó ti suffer. No, this is time láti enjoy. Lẹ́yìn bá serve ẹ lẹ́yìn èyí, ẹ kó ti serve tí kò dẹ̀ lórí kankan gbà yẹn, kò sí tó ṣòro bẹ́ẹ̀ pé ká ẹ pẹ́ padà bóyá ọbẹ̀ rẹ̀ jẹ́ kájọ máa jẹ́ lọ. Lákọ̀ọ́kọ́ náà, ṣe rí pé ẹnìkan gbé fújì Barrister, gbogbo àwọn tó ń kọ fújì yẹn náà ni lórí iṣẹ́ náà ń ṣe o, kò yí sí o. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ pé hip hop kò lóun ò lè fújì, àgbọ̀nà òjò lóun ò ní léwó lé ní ìgbà fún. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ká dúpẹ́ lọ́wọ́ Alhaji Àyìnlá Akọ́láwọlé Kollington, ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Alhaji Wàsíù Àyìndé Marshal pẹ̀lú gbogbo àwọn oní fújì tó wà ní tàǹsìnsìn. Àwọn ni ò jẹ́ kí fújì kó kàkùnrùn. If not ni ẹ wo wàhálà tó wà ní music fújì tó wà ní hip hop ni. Ok, ní hip hop fẹ́ lọ kọ́, ó ti mú, ó ti wà lórí fóònù, ẹ̀yà blog ẹ̀ máa mi, ó ti gba 20 million lọ. Tipátipá ní fújì míì tí ó bá stand náà gbé, ẹ bá mi sọ 10 million lórí 10 million yẹn, ẹ máa wọn tí ó kò dání ṣàmọye wọn bọ̀tọ́ Ọlọ́run wá wò pé mo mú ti lè compensate fújì. Ní ìsìn lágbo tó bá jó fújì, jó fújì, jó fújì, jó fújì tó bá fújì wọn pé tó láago 12 bá aago 11 lọ́sẹ̀ kan, hip hop o. Ó yá, hip hop náà ti wá gbọ́ pé dúró náà, àwọn ti gba sẹ́gbẹ̀ẹ́ orin náà láwọn máa play fún wọn ní ojú agbo ọ̀hún. Orin tí àwọn hip hop náà wá nígbà làákàyè lélẹ́yìí, wọ́n lọ ń jínú fújì, wọ́n lọ ń táìpù bẹ́ẹ̀ lọ gbọ́ gbogbo agbórí Àṣàkẹ́, ẹ gbọ́, ẹ gbọ́ lyrics fújì ń bẹ bẹ́ẹ̀ ẹ gbọ́ lyrics fújì ń bẹ. Kò sí nǹkan ọ̀hún tẹ́ fẹ́ gbọ́ tẹ́ni gbọ́ lyrics fújì. Bọ́lá ṣètò ni Adúpẹ́ pé fújì ò parun láti bẹ̀, torí Barrister náà kò gbàdúrà kí fújì parun. Inú ẹ̀ ń dùn lọ́nà n tó dálẹ̀ ní tá a dẹ̀ mọ̀ táwọn ẹ̀ fi ń jẹun. Ẹlòmíì ní iṣẹ́ mi tó ṣe ju fújì yẹn lọ, tó fi ọmọ lamẹ́ríkà, tó máa fi graduate, tó fi ṣe every goddamn thing di fújì ni. Ṣé irú yẹn bẹ́ẹ̀ ni wọ́n gbàdúrà kí fújì parun? Kò lè gbàdúrà ẹ̀. Ó yẹ jẹ́ nìyẹn. Gbogbo ẹni wá ti ń kọ fújì nínú ogun tí Barrister fi ilẹ̀ ń tún ṣe, kò pọn dandan pé ká ṣe lọ pé a fẹ́ lọ ṣe gbá, a fẹ́ lọ ṣe kòkó bàbá sásùn. Wọ́n bá ti jẹ́ pé fújì yẹn ló ń kọ, àlùbáríkà Barrister tó wà ní fújì yẹn tí ò ti yòrò, tí ò ti tán, definitely tó ti ń reflect lára tó ti ń kọ́ mọ̀ fújì lélẹ̀ ń kọ, tó dẹ̀ ní sẹ́mi tó fi ń jẹun, ó ti promote Barrister, ó ti promote ẹ. Barrister ní òun ni alágbádá aláṣọ àlárì ìgàn tìbídó yagbádá, tòǹdó yọ bùbá àti ṣòkòtò, ìkàndó yọ fìlà. Kò pẹ́ kò jìnnà, ẹni tó yagbádá fọgbẹ́dẹ̀ mú jẹ kiri, onífìlà tiẹ̀ fi fìlà tiẹ̀ péré kiri, oníbàtà ó ń fi bàtà yẹn láàrin yìí, onídàásíkì pẹ̀lú oníṣòkòtò tó ń pẹ̀lú olúwa, wọ́n fi ń pawó pọ̀, wọ́n fi mọ ta ni òòṣà ìmọ̀ wípé ta ni òòṣà ìfura pé inú aṣọ àlárì gàn funfun gbogbo ti jáde. Ẹni tó lẹ́rù ló lẹ́rú, iwájú lè rògbèrò Àyìndé lálásọ àlárì ọ̀gàn kan funfun nìyí. Ṣùkúrà àlè láì mò ń dúpẹ́ o. Kúrúkúrú gbìgbàdo Síkírù ní Àyìndé Barrister kò ṣe ta ní kókó. Ọlọ́run ti kẹ ẹni tọ́lọ́ àkàndá ni, òjíṣẹ́ ni, but fújì olórin tó gba tiẹ̀ tí ó gbà jíṣẹ́, gbogbo àwọn Ọlọ́run ránṣẹ́ o. Ọ̀nà tó ń kálukú ó gbà jíṣẹ́ tiẹ̀ lọ́tọ̀ ni. Mo gbọ́ nǹkan kan lẹ́nu bàbá yẹn jọ kan, àwa lókè, àwa sáré, àwa dókè, àwa tó ń jó mi ò mo ní, "Ah, daddy, what happen?" Ní, "Ah, everybody ló ní 5 minutes madness. Ọ̀nà tó ń kálukú gbà ṣe ni ẹ̀ mọ̀ à ń ṣe ẹni má fura, ẹ má fura tèmi lọ, ẹ kàn lè dájú òkú kankan máa rẹ́rìn pé àwọn òṣèlú máa ti pa ilé rìn 5 minutes madness sí ilẹ̀ ti ṣe ẹni ká máa jókòó ká abẹ́ ìwòrán náà pa kí ló fa ògbélé báyìí náà. Àwọn ẹ̀ ń bá jọ ọ̀dà mi ló ń jàre. So àkàndá ẹ̀dá tó lọ ń da Ọlọ́run gbà fún ó kó ó material tí ó lò tí ó fi rí sẹ́yìn jẹ́ kò sí lọ́dọ̀ ẹ̀rọ kìíní kan tí bàbá yẹn ní tí mi tí òun fújì kan tí ó dánwò lé báyìí mi tí ì rí nǹkan bíi 10 ni màá dákọ̀ mẹ́ta tí ò ti sọ ní fújì tí ó dánwò. Kí nìdí kó fújì kan kọrin nìsín kó lo beat ẹyọ kan tí record yìí tán ọ̀ méjì, ó kọrin kó wá lo beat méjì tí record yìí tán? Ẹ̀ ń bá Ọlọ́run bá gbà fún ló lè ṣe, wọ́n lè ṣe o, but àwọn ò ní fẹ́ ṣe torí pattern of music tó kálukú yẹn kọrin ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Nígbà bá sábà bẹ̀rẹ̀ orin máa ṣe rere láyé mi gbẹ̀ dídì gbẹ̀rẹ̀ dídì gbẹ̀ bí ìsìtọ́ bá délẹ̀ nìyẹn ń bọ̀ òkú díẹ̀ tí ó parí nígbà tó lórí ẹ̀ẹ́ ìrìn ọ̀kẹ́ wọn lọ́fà àwọn ìjọba oníṣẹ́ kan ní ó so ń tò ó so ń tò gbẹ́ngbẹ́ngbẹ́ngbẹ́ngbẹ́ jìdìjìdì gbẹ́ngbẹ́ngbẹ́ tìgẹ́tìgẹ́ tìrá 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 ó so ń tò beat méjì tó parí record nìyẹn o. Yẹn ní ẹlẹ́ẹ̀kejì ni bàbá yẹn lè kọ acapella tẹ́ẹ̀dẹ̀ máa feel ẹ̀ tẹ́yìn gan gbàdúrà acapella yẹn ju orin tó ń kọ gan lọ, lórí ẹni abórin mọ́ yàtọ̀ sẹ́ni tó wo àwòkọ́ orin. Ẹlòmíì bó ṣe bí báyìí orin kíní ẹ̀ ti wà lára ẹ̀, so whatever tó bá fi orin yẹn dá ó ṣe ló máa dàbí àrà ẹ̀sìn yẹn méjì. Sẹ́lẹ̀ kẹta ni pé bàbá yóò lẹ́kọ̀ọ́ repeater voice yẹn. Ó ní leader with velvet tone, chorus with golden voice. Definitely ó mọ ohun tí ó ń sọ lẹ́nu lọ́lọ́ kí ẹ̀kọ́ gbé làákà ìkalẹ̀ pé mo fẹ́ kọrin báyìí, mo fẹ́ kọrin báyìí. Jẹ́ pé tẹ́ bá jókòó ti Barrister, tẹ́ bá ń bí lọ́wọ́, tẹ́ bá ń bí lọ́wọ́ níbi pé spirit tó rọ̀ mọ́ music ó lágbára gan. Tẹ́ bá ń bí lọ́wọ́, tẹ́ bá gbọ́ Barrister ẹni fújì, tẹ́ bá gbọ́ fújì tẹ́ like àjókòó, ẹ rí nǹkan kan nu fújì tẹ́ like tẹ́ ń gbọ́ yẹn tí ó tọ́ọ̀chì tó máa gbomi tútù sí ọkàn ìtọ́ ìpẹ́, ah, alhamdulillahi. Tó bá ló ń ṣe tó bá tó ní tẹ̀lé mi worse than jù. Ẹ kàn ní kí ọba kankan pàṣẹ lẹ́pẹ́ lẹ́kọ̀ọ́ yìí ọ̀sẹ̀ kan ń gbọ́dọ̀ gbọ́ kílò ọdún kẹwàá wo tí ó ṣẹlẹ̀. Wà láìtàláì ọ̀tá ìlú mi ò mọ̀ kú.
Kí lè rò pọ̀ ṣe pé music náà ní music is the food of joy. Tẹ bá ronú gan, tẹ wà deep ní ìrònú yẹn, tẹ bá gbọ́ music yẹn lẹ́nu kan, ẹ rẹ́rìn. Kí ló pa ilé rìn? Kankan ti wà nú ẹ̀ tó tọ́ọ̀chì yín tẹ gbọ́ ni. Ìyá kan pé wẹ́ ẹ wo Ọlọ́run ló ṣọlá òun ṣèyàn ní ẹ̀dá tó lọ́n dá Barrister, Ọlọ́run dá pé ó sì ráyé ẹ̀ lò, ó ráyé ẹ̀ lò. Ànábì wa bọ́ọ̀ sàlám sàlám gan-an, kí lóò ànábì lò? 62. Barrister 62. Àfúwà ànábì o, torí òjíṣẹ́ lànábì, but nínú àwọn òjíṣẹ́ tó lọ́run rán sí ayé ní olórin dé aspect tiẹ̀, orin ni ó fi ṣe kíni ló fi jíṣẹ́, ó ṣe jẹ́ nìyẹn. Ọ̀rọ̀ tá a sọ pé ojú pé nígbà tó wà lọ hospital yẹn, òun ò lè gbé fóònù, but London ló ti gbé call tèmi last kó tó di pé wọ́n transfer àwọn wá sí hospital wà ní Surulere. Wọ́n bá mi sọ, mo kàn ní dáàdi, mo kàn ní kí n gbọ́ àlàáfíà yìí nìyẹn, ní àwọn tí wà ókè pé very soon àwọn máa délé, pé kí n dẹ̀ bá wọ̀ rí o, pé ìyàwó mi pé má délé àwọn sọ. That's ọ̀rọ̀ tí mi àti wọn jọ ta sọ last nìyẹn. Ṣe rí nípa pé èmi bìlì kì í kan inna lillahi wa inna ilayhi raji'un, ọ̀dọ̀ náà láti wá bẹ̀rẹ̀ láti sì padà sí. Èmi ò bìlì nìkan lè pa ẹnìkan bẹ̀rẹ̀ pé àwa á padà lọ náà ni. Kò sẹ́ni tọ́lọ́ bá wà. Ọlọ́run ní inna Allaha wa malaikatahu yusalluna ala nabiyyi ya ayyuhal ladhina amanu sallu alayhi wa sallim taslima. Ọmọ pé yẹn olùgbàgbọ́ òdodo, olùgbàgbọ́ òdodo, pé ẹsẹ̀ àsàlátù fún sẹ́lá ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹ wá ní ẹ tó bá kọ̀ tí òṣèlú wọn fẹ̀mí ẹ̀ gbolẹ̀. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ tó fi ròyìn ànábì. Ànábì gangan tọ́lọ́ wá sọ fún okú lẹ́yìn ànábì ti kú, ẹsẹ̀ tí ò ní kú akàṣọ ẹ wá ẹ wáyé má kú kàdà tí ò ní kú. Ẹni tó sọ̀rọ̀ ó níbi tó gbà rọ́rọ̀ tó fi sọ jáde. Èmi believe kan pé Ọlọ́run nìkan ni give and take. Ọlọ́run kan bá fi wá ṣe, Ọlọ́run bá fi wá ṣe sábàbí aburú. That is it. Kan tó mi máa ń pa ẹnu ẹ̀. Mo miss orin bàbá yẹn àtàwàdà ẹ̀. Bàbá yẹn sọ ó ní ó ṣe ségè àwàdà àyàyàyà. Ọjọ́ kan wà lọ́dọ̀ wọn lé bàbá àmúlò lọ àṣẹ àmúlò lọ ni à ẹ lọ́pàá bá ní paná ní Barrister. Mo ní à wọ́n ṣẹ̀ṣẹ̀ máa paná ní Barrister. Ẹ̀rọ tó jẹnẹrétọ̀ fún mi lẹ́bàá bá paná màá tán jẹ́ náà rèé tọ̀. Ọba dé jẹnẹrétọ̀, jẹnẹrétọ̀ yìí náà mi mọ́ tó ṣe jẹnẹrétọ̀ Barrister aráyé ni à ó tiẹ̀ dá báyìí. Ẹni bàbá táwà stop over. Báwo máa wọ́n sẹ́yìn ọ̀pọ̀ ọmọ kan gbọ́dọ̀ àrùkà ah dáàdì ẹ máa fún gbọ́dọ̀ sí ẹ kí gbogbo ọmọ lọ sí stop over gbà yẹ. Wàláì wọ́n gbé ẹ̀dẹ́ kó sínú mọ́tò, bọ́n ṣe dé mọ́tò bá tán start mọ́tò báyìí nípa kan múná ní padà ni. Mo ti bá wọn sọ̀rọ̀, mo ti tó bá ti dọ̀la mo wá bú gbogbo wọn ní epo tí mo rí padà, everybody get back inside àti drive padà. So ó jẹ́ àbá kan tó yẹ pé aláwàdà tó kọ́ ọmọ ẹ̀ mọ́ra, ó máa ń ṣe yẹ̀yẹ́ gan, kò ń bínú sẹ́nìkan. Ẹ bá dé báyìí chamber, ẹ̀ lè dán Barrister mọ̀ lọ́sàn àwọn ará àta, wàláì ẹ̀ lè dá mọ̀ tó most of àwọn ọ̀rẹ́ ọ̀rẹ́ ọmọ náà ti kó gbogbo àwọn ọ̀rẹ́ wa nulẹ̀ táwọn àti máa ń tó àgbègbè ló máa fún lówó, gbogbo everybody ló máa fún lówó. Tó bá dẹ̀ ti ń dé pé hello, mo ń bọ̀ Nàìjíríà lọ́la o, kò dẹ̀ sí studio tó ń lọ tí mi ò ń bá wọn lọ. Abáde studio, a máa ṣe yẹ̀yẹ́, wọn rẹ́rìn-ín, wọn fẹ́ bọ́ọ̀dì ṣe yẹ̀yẹ́. Inú yẹ̀yẹ́ yẹn gan wa tó mú orin jáde. Ọmọ wọn ti láti record wọn tó ṣe bí abáde studio lálẹ́ ẹni á inspiration yẹn wà ẹ̀rọ ẹ̀sìn ni pé ah àìrí ògùn o, ẹni Démọ́lá kan lọ, wọ́n fẹ́ lọ yìí sára wọn àlọ́ tọ̀ wọ́n yẹ tọ̀ báyẹn ní bẹ̀rẹ̀ wà noise, wọ́n disturb àwọn pé àwọn ò lè jókòó tí wọ́n bẹ̀rẹ̀ pé ǹjẹ́ káwọn jókòó sí reception rédíò. Mo ti mọ̀ pé bàbá yẹn àkàndá ẹ̀dá ni, àfọwọ́ tí ó bá fẹ́ lò Mo kàn gbọ́ fẹ́ lọ́tí orin tí Gbéjí wá fún máa ń polówó rẹ̀ ni o. Ẹnu à ń gbàṣà Yorùbá lárugẹ, èdè Yorùbá ló jẹ wá lógún. Mummy and daddy, rédíò Lagos lẹ́yìn máa gbọ́. Wọ́n ṣe gbọ́ kí ní ẹ báyìí, ọkùnrin ọ̀kan ní ẹ̀yìn ògùn onítìdé olórin dékẹ̀ wọ́n ṣe wọnú búùtù náà ní everybody get back to your places. But wọ́n wọlé náà wọlé, wọ́n ṣe ní ẹnu dé lójú ó yá, bismillah. Bẹ́ẹ̀ ni lọ́lá dédé ọba rọ̀ṣáàtì aláàjì àgbàgbé dé olórin. Wọ́n wá sọ́tọ̀nù yẹn pé aláàjì àgbàgbé dé olóhùn àárò ṣe nígbà kan tó ní ẹ báyìí gọ̀rọ̀ tí olówó méjì wà yẹn pé àwọn fi tí wọ́n sí pé onígbà tá a bá lówó, onígbà tá a bá lówó ká tó di Dangote, ọmọ ọmọ dáńtà ìta nílùú Kánò. Ọtún kan kò dìgbà tá a bá lọ́lá bàbá kan lè bí tọ̀túnba Àràsákì ẹ̀kọ́ ya nǹkankan. Kò dìgbà tá a bá lókìkí òbí tẹ̀mùké mọ́ṣúdì àmúná èkó ní bàbá yìí. Ọlọ́run kẹ́ ẹ, kò sí tí ò lè kọ, kò sórí tí ò lè kọ wà, kò sórí tí bàbá yìí ò lè kọ. Kò pípẹ́ ọ̀rẹ́ ẹnìkan wà tí ò lè kọ, ó máa kọ wọ́gán tó olórin gan tó kọjú ẹ̀ lọ. Ibi tó lọ́n kẹ́dé ìkẹ́ Ọlọ́run ni o. Ó dẹ̀ wá lójú àwọn tọ́lọ́run tó ń ṣe fún àwọn tó wà ń sin náà, àwọn kan náà wà ń sin tọ́lọ́run ṣe fún bẹ́ẹ̀. Tẹ̀pẹ́ tó bá mú orin tó bá kọ́ wà lísìn sí pé à orin làákàyè lè kọ́ ilé mọ́gbọ́n wá. Ó ṣe jẹ́ nìyẹn. Àwọn tí mo miss lọ́rọ̀ ẹ̀ nìyẹn. Ẹgbẹ́ onílù wà tá à ń ṣe bẹ̀tẹ́ ẹ̀ mọ̀ ṣẹ́ rí ẹ wò ó, àtúnṣe bí tọ́lọ̀ lọ́wọ́ sí, aṣòro ṣe bí tọ́lọ̀ ò lọ́wọ́ sí. Ẹgbẹ́ onílù wà tó yẹ ká dira wa mú, ká ṣera wa lọ́kan bẹ̀tẹ́ ẹ̀ mọ̀ ó sì wà tá à ń ṣe. Àdúrà tá à ń gbà ní kọ́lọ́ jẹ́ kó tún gbọ́ gbòòrò jù báyìí lọ, toró dáa bẹ́ẹ̀ yóò bá lẹ́gbẹ́ láyé òní ní lọ́run. Níwọ̀n bá yẹ pé àwọn ẹgbẹ́ onígi wà, ẹgbẹ́ wáyà wà, nígbà gbéra nìkan ńlá ni o. Wàláì ẹ́ àyàgálú ọmọnìdẹ́lu tá òde rí ọmọnìjẹun aláhùn kú sọ yín. Bàbá ntí màá gbé lọ sọ́jà tí màá lọ tà tó gbé wálé padà, màá tún kọ́ wálé. Mo gbé lọ́jà lọ́tà, mo gbowó èyí sì ta, mo sì gbé wálé padà. Bàbá, nǹkan tó dáa jù ni àdúrà tá a gbà fọlọ́run pé kọ́lọ́run túbọ̀ fi wọ́n ti Ọlọ́run àwọn kan wà nù wọn tọ́lọ́run fi bẹ̀rù Ọlọ́run sí lọ́kàn tó ń ṣe dáadáa. Àdúrà tá a gbà fún wọn ni kọ́lọ́run tó bá fi bẹ̀rù Ọlọ́run sí wọn lọ́kàn. Mo láì ọ̀rẹ́ kan, hip hop ló lùlù fún bàbá kan tó ló ti gbẹ́ envelope. Wọ́n kàn fún envelope ló wá lórí envelope tí ọ̀gá ń fún lánàá. Mo ní lówó tó báyìí, kí ló ṣẹlẹ̀? Ẹni ẹ̀ ló wá ti ló bá tu bàbá envelope rapper ó tó kìíní 400,000. Kó o rẹ̀ bí eré kò lè lù kó túnù kọ́tà nù tí mò ń lù kò lè lù. Àlùbáríkà ni o, Ọlọ́run ló ń pè èèyàn kọ́ o. Lórí ọ̀gá mi, lórí ìbàjẹ́ tó ń ṣe kò ká wá o. Ọ̀rọ̀ èyí tí wọ́n sọ tàwa kọ́, ìmọ̀dò bá ṣe bí ẹlẹ́dẹ̀ àbàlújẹ́. Ọlọ́run ló ń pín èèyàn kọ́ ó. Wàláì ní ìdẹ̀rí kí torí ẹ̀ kí n máa bínú ẹ̀. Ó tún máa ń gbà àwọn kan lẹ́gbẹ̀ẹ́ pé òun gbòwe kan máa ní mútùnù òwe wa, tó bá ti mútùnù òwe wa bá ti gbọ́ máa tú fún un. Tó gbà ẹgbẹ́ tó gbà wàá dúpẹ́ lọ́wọ́ ní lọ́dọ̀ Alhaji Sulaiman Adékúnlé Alao Malaika. Àwọn náà yàtọ̀ wà sí ti tẹ́lẹ̀ tí ó tẹ̀ tó bá dé tá ń sin báyìí ah àwọn owó tẹ̀ ń gbé lọ mú ni ah tá a bá gbówó lọ sọlá yìí kúlẹ̀ mi lọ gbèsè anamọ̀sí lóyè sí ni àbí àgbà mi ni ọ̀dà fún ajẹ́ mi ọ̀dà kò tó ní sọ nínú àwọn fún mi, kò fún mi rárá olè, ó fún mi kò tó àwọn olè, kò fún mi rárá àwọn ẹgbà Náà fọlá ẹ̀mí ń ta bọ̀tẹ̀ mi gbàdúrà àrùkọ́ náà tó wá jẹ́ kó túbọ̀ tó jù báyìí lọ. Tó lè bá ṣe ẹgbẹ́, tó bá ṣe ẹgbẹ́ tó lórí kan bá tìtẹ̀, tó bá fẹjọ́ sùn, ẹgbẹ́ òní nìkan lọ bó lórí ẹja, wá pè wọ́n pàfẹ́ wá rí yín tó lọ mọ olórin tó bá iṣẹ́ tí ò fọ́ ẹ lówó, ó ní tó ṣe nígbà yóò ṣe wèrè. Báwo lè má bá iṣẹ́ tó lòun ò fọ́ ẹ lówó? Wọn náà definitely bóyá ò sá, ò ń ṣe ségesège àwọn òun àwọn òǹkà tó ní tí èèwà ní discipline tí èèwà fà ìgbó nílùú lẹ́jù, àwọn kan máa táwọn náà máa ń ṣe. I gbọ́dọ̀, we have to say the truth. That's why àwọn olórin ṣe ń tolerate. Tó bá ti wà ní báńdì, discipline gbọ́dọ̀ wà. Tí discipline yẹn bá wà ló ń jẹ́ kó lè ṣe ní tí ò tọ́. Kò sí tí ò sí discipline inú ọ́fíìsì. Tó bá ṣe tí ò tọ́, wá sáṣọ lẹ́yìn wá kò ṣe báyìí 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 yẹn dà, ó dẹ̀ make sense. So ẹgbẹ́ onílù wà tó dẹ̀ lọ tó function dáadáa ní ọ̀bà tẹ́gbẹ́ aláta, tẹ́gbẹ́ aláta ń ṣẹgbẹ́, onígi ń ṣẹgbẹ́, àwọn oní agásìfù gan wọ́n ti ṣe mítìnì. Ẹ bá dé bá ní ti 300 ẹ ní à mo rà bẹ́ẹ̀ 200 ní bọ́lá ti rà mú débẹ̀. À mo ní kí n ti yí ẹbí tó ń ja tiẹ̀ ní tó bá pè é ní sábàtà lẹ́gbẹ́ onílù wa ní sẹ́gbẹ́ onílù wa ó dẹ̀ function kọ́ lọ́ba àfàlùbáríkà sí gbogbo ẹ̀. Sọ kí nìkan lẹ́ẹ̀kan, mo ní inú kan nílùú ní ibi wọ́n ti pè mí tí mo ti ń lùlù, tó wá jẹ́ pé bẹ́ẹ̀ ló wù ẹ́ tó fẹ́ wá bẹ́ẹ̀, o ní láti bà mí jẹ́. Tó bá débẹ̀, tó bá gbà ẹ́, bísímìláì, ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ lẹ́gbà ẹlẹ́gbà. Tó bá wà níbì kan tájọ́ ṣe music, tó mo rí bẹ́ẹ̀, tó wá dé pé kọ́ pé ẹ fẹ́ máa bá wọn lùlù, tó bá débẹ̀ tí tọ́kọ́ pè ẹ́ gbà lágbájá ńkọ́ and ó wà, ṣé wọn bá yín play mọ́ ni? Wọ́n bá play ni, ó ṣẹ̀ ni, ẹ get mi, ó ṣẹ̀ ni, kí ló ṣe? Ó lẹ́tọ̀ọ́ àti béèrè. Wọ́n bá nìkan bá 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 báyìí ló ṣe, ẹ jọ̀ọ́, ṣé mo lè pè wọ́n? Àti báyìí ń ṣe kọ́ ló ń jà o bẹ̀wò tí ń bá gbá sẹ́yìn without pé kí n béèrè pé kí ló tán ṣe, mo ti dalẹ̀. Inú kan nílùú ní ìlú nínú méjì, so inú ìlú òfàbòsí ẹ̀ẹ́dẹ̀ lè fi búra èké ibi tó burú, ẹ̀ẹ́dẹ̀ fi búra èké o pé jẹ́ ń búra kí n rẹ̀ jẹ́ ah tí ó tẹ̀yẹ̀ yóò pọ̀ bẹ̀tẹ̀ bá pèpè à lágbé lágbájá, àwọn lágbájá pè mí kí wọ́n máa bá wọn play, ah kí ló ń sẹ̀ bá wọn play mọ́ ni? Ah mo bá wọn play o, but ajá ni o, kí lẹ ṣe? Báyìí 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 báyìí, àwọn dẹ̀ pè mí o pé kí wọ́n máa bá wọn lùlù o, wọ́n mo fẹ́ wọ́n gba permission lọ́wọ́ kí n tó lọ. Ah ẹ lọ, ah ń lọkẹ̀, ah mo fa galúbúra, ẹ lọ. Wọ́n lè pay ń jèmi lọ tó wọ́n ò pay mi, lèmi ò ṣe lọ, ọwọ́ mo ṣẹ̀ ọ̀rẹ́ tí gbà tó máa fi ṣe self punishment yẹn. Kí ni kan ló lè kó wọ̀nyọ́ mbẹ̀ tó yẹ pé òun ṣọ̀ lẹ́nu báǹdì yẹn tó dẹ̀ make impact ń bẹ̀, tẹ́ni ẹ bá play fún ọtọ́ tí wọ́n bá rí pé òwò ọ̀tí ọwọ́ ẹ̀ tẹ́lẹ̀ rí pé wọ́n náà ó sọ kọ́ọ̀b, kì í ṣe pé ó fagídí gbé pé mi ní lọ bẹ, torí tó o bá tó bẹ̀yẹn ṣe dáadáa bí tó ń lọ ń kọ́, tó bá tó gbérù wà tó gbé kúrò bíbá ìlọ ọbẹ̀ náà, the same thing ló ṣe máa ọkọ ẹ̀rẹ́ bá ti pè lọ́gàá, ọmọ àbúrò ẹni o, ẹ̀gbọ́n ẹni o, ó kéré sí ẹni o, you have to respect him. Ọ̀fàdé ẹ̀dẹ́ ọ̀gá ẹni, ẹnìkan gbọ́dọ̀ gbọ́ àlùjọ́gà papọ̀ ní mọ́tò, mọ́tò wa padà dànù ní agbọ́dọ̀ gbàfẹ́ nìkan ọ̀gá ẹni ẹ̀jẹ̀jẹ̀ ṣiṣẹ́ papọ̀. Irú ẹ̀ gbogbo tí mo sọ yìí, ó wà nù iṣẹ́ tí mo pè láyé lọ́jà yẹn, ó máa jáde before ní pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ lọ wo lórí KS1 Malaika bẹ́ẹ̀ ni kẹ́ ti lọ wò. 08067651804.